Ọláìdé Ọládèjì. Ṣé rí tí n bá ti ń rí girl yẹn, mí mọ́ o, ọ̀tí ìgbà tí Jeans Lover tó gbé pé ó fi ọkọ kẹta sílẹ̀. Ṣe nǹkan tí mo sọ ti eyín, ìgbà yẹn ni mo mọ̀, because mo sọ fún yín, I don't watch most of these movies. The number one movie ẹni tí máa ń wò láyé mi, what's she called? Kenny George. She writes movies with common sense. Kò sí movie ẹ̀ tó kùtà. Am I communicating? Mo máa wo Baba Bello, àwọn veteran celebrities ẹ̀, mo máa ń wò wọ́n lẹ́kọ̀ọ̀kan. I don't just go on YouTube to watch all these people because ẹ rí pé 99% of oore tó ń ṣe kò ní common sense, kò add sí society. Meanwhile, ó tún bà society jẹ́ ni. Yeah, Funke Akindele Jennifer, I love her to my bone marrow. God bless her. Happy birthday to her. I watch her. I watch her. Máa wo Jennifer. Am I communicating? But having said that, yeah? Ṣé rí ọmọ Ọláìdé Oyèdèjì yẹn? Okay, Oyèdèjì, ẹ ṣé. Ṣé rí ọmọ Ọláìdé Oyèdèjì yẹn? Ìgbà tí Gistlover sọ pé ó kọkọ kẹta sílẹ̀, ìgbà yẹn ni mo ti rí. Ṣó ti eyín? Mo dẹ̀ move away pé, well, ayé ń ṣerú ẹ̀. Tí yóò bá ti débi èbúté ẹ̀, èèyàn lè máa try. Kò ṣe kò sínú dictionary tèmi o, because common sense ni. But I'm not gonna condemn people that does that, okay? So ìgbà yẹn mo ti mọ̀, mo kàn dẹ̀ wave it off, mi rí mọ́ because èmi ò ń wò. Mo wá rí pé ó wá lọ ṣèdí ńgbà kan, ó ṣèdí, ó ṣe ọyàn. I'm not against it, but mo máa sọ nǹkan kan. Ìwọ tó lọ ṣe ìdí, tó ṣe ọyàn, tó o bá ti ní IQ, tó o bá ti ní common sense, òbú ẹ ló máa jìyà ẹ, wọn á dú ẹ, ò ní rí nǹkan kan bẹ̀. Am I communicating? Oh, mo need third phone. What am I gonna do now? Because I have a lot to show you there. Ìgbà tí girl Ọládélé yìí, Oyèdèjì Ọláìdé yìí, tó lọ ṣèdí ńgbà yẹn, wọ́n ń pe bọ̀bọ̀ kan ní Egungun. Egungun lórí social media, Egungun wà lórí Facebook, ibẹ̀ máa ti ń wò. Egungun interview ẹ̀. Oh Jesus, ah, mi dẹ̀ fẹ́, mo fẹ́ ṣí fáwọn ará Instagram. Ẹ jẹ́ n lọ mú third phone. Egungun interview girl yìí, ẹ mọ nǹkan tó sọ́njọ́ náà. Ẹ tọ́lọ́run ò gbéga tó ń gbéga ẹ̀ga, ó rí pé ó máa tẹ́ ni. Ọláìdé Adédèjì, Ọlọ́run ò gbé ẹ̀ga. Mo ti rí pé o ò níràwọ̀, o ò lógo. Ọláìdé Adédèjì, you are really struggling to be there. It is not by yansh, it is not by boobs. Ṣọlá ẹni tí ò jẹ́ nǹkan kan. Wo Bímbọ́ Akíṣẹ́mọ́yé, àbí kí ló kọ́ ọmọ Bímbọ́ tó fọ́ nìyẹn, tó máa ń ṣe ìyá Barakat, ìyá Barakat therapy. Bímbọ́ came from nowhere, but ìtòwọ́ Ọlọ́run sọ pé ó ti lógo, Ọlọ́run sọ pé òun fẹ́ gbéga. Wo bí tọ́lọ́run gbé Bímbọ́ délé ni. Ẹni tọ́lọ́run bá ti fi àmì gbéga sí lára, ẹni tí Ọlọ́run bá ti fi àmì ògo sí lára, kò ní ìkó struggle kó tó shine. Ọlọ́run máa orchestrate ìrìn àjò yẹn ni. Ọlọ́run máa orchestrate ìrìn àjò yẹn ni. Èèyàn kan ló máa sọ̀rọ̀ ẹ̀ fẹ́yàn kan, èèyàn kan. Oh, ẹ lọ sọ fún àwọn tó fẹ́ gbé mi gòkè o, ẹ lọ sọ fún àwọn gbókè mi gòkè o, pé àkókò ti tó láti fà mí sókè o. Ikú ò ní pa ẹni tó máa fà yín sókè lórúkọ Jésù. Ikú ò ní pa láàánú yín lórúkọ Jésù. Am I communicating? Ẹ wo Ọláìdé Oyèdèjì, mo fẹ́ dárúkọ ẹ̀, but tí n bá dárúkọ ẹ̀, kò ní yé yín. She has been desperate. She has been doing everything to be popular. I will give you that popularity today, but in a very, very disgusting way, because you are a disgusted being. Ọláìdé Adédèjì, you are a bad aunt to the women society. Am I communicating? You are not worthy to be called an actress. What is the definition of an actress and an actress? They are there to tell us something that is right, to put us in a right path through their acting, through their showcasing. Am I communicating? That is why I will always love Funke Akindele. Tó bá ṣe fíìmù, ò lè kábàámọ̀ ipò wo fíìmù yẹn, ò ní dìde pò ṣe kúrò ńbẹ̀. Wàá wo fíìmù yẹn, wàá tún lọ máa tún wò ní, because ó jẹ́ kó rí wa pé, ẹ wò gbà tó ṣe Jennifer, ó jẹ́ kó yé wa pé be proud of your parents. Kò sí ibi táwọn òbí ẹ̀ ti lè wá, be proud of them. Ẹ wo ìgbà tó ṣe léyìí tó ṣe náà, Eléyìí tó ṣe yìí, Buka Street, ẹ wo nǹkan tó ṣe ń bẹ̀yẹn náà, ó tún kọ́ wa lọ́gbọ́n. Ṣùgbọ́n this God forsaken Ọláìdé Adéníjì, Ọláìdé Oyèdèjì, she's so desperate for fame. 2 weeks ago, so sorry, mo wá rí lórí Egungun. Egungun ló ń pe bọ̀bọ́ yẹn, ẹ lè lọ wò later. Egungun ló ń pe bọ̀bọ́ yẹn. Bọ̀bọ́ yẹn máa interview àwọn èèyàn ní, ṣé ń gbọ́ mi? Mo rò bó ó wá wà níbi tí bọ̀bọ́ yẹn wà. Bọ̀bọ́ yẹn wá interview ẹ̀. Bọ̀bọ́ yẹn wá pé gbà tí bọ̀bọ́ yẹn máa interview ẹ̀, ẹ máa gbọ́, ẹ̀yin ọ̀gbọ̀njọ́ tẹ̀ ń wò mí láàárọ̀ yìí. Ó ní ó wá ṣe báyìí. Ìgbà tó ti pé náà ló ti ṣe báyìí, ó ti ṣe báyìí. Olóṣì, very ugly girl. Tó bá ń wá definition of ugly, Ọláìdé Adéníjì ni. Èmi náà fine o, èmi náà fine o. Tó ìgbà yẹn máa gbé yín síta, ṣé òun náà fine? Èmi náà léyìn, èmi náà ní eyín. Ẹ jẹ́ kí n mú tissue. But if ugly was a person, Ọláìdé Oyèdèjì yẹn ni. If ugly was a person, bí àwọn ẹ̀ tóbi jù ẹnu ẹ̀ lọ ni, kò yé mi. Àwọn ẹ̀ ò gba ẹnu ẹ̀. Ẹ mọ̀ kó dàbí kó force àwọn sínú ẹnu èèyàn. Ẹ mọ̀ báwọn elephant ṣe máa ń rí, kán wá force àwọn sínú ẹnu ẹ̀, bẹ́ẹ̀ nu ẹ̀ ṣe rí nìyẹn. Am I communicating now? Ìgbà tí bọ̀bọ̀ yẹn, egungun yẹn wá interview ẹ̀, ló ti ṣe báyìí. Lẹ́gúngún ní, "Oh, you look beautiful." You know those cheap clouds, cheap compliments. You have to be confident in yourself before you go out there and people ṣe extra. Táwọn èèyàn bá sọ yẹn, extra ni. Ní bàbá yẹn ni gbogbo èèyàn dẹ̀ ni bàbá yẹn máa ṣe beautiful fún àwọn tó ugly gan, ṣe beautiful fún wọn. Mi dẹ̀ blame ẹ̀. Skit maker ni, ibi tó ti ń jẹun ni, kò yé yín. Bó ṣe ṣe pé "You look sexy", ló ti ń ṣe báyìí, ló ti ń ṣe báyìí. Egungun wa ní, "Oh, is that?" Ìdí ló fọwọ́ sí yẹn o, ìdí ẹ̀ lẹ́gungun fọwọ́ sí o. Egungun wa ní, "Is that real or fake?" Ó ní, "Oh, this is fake, this is not original, this is not." Ló ẹ̀mọ ẹ̀ tọ́lọ́hún ò fi fọ̀nẹ́ sí lẹ́nu bíi tèmi báyìí, tó wá ń tiraka láti sọ fọ̀nẹ́ yẹn. It's not original, I made it." Look at this camera and ṣe. Am I communicating? Look at this camera ló ṣe báyìí, ló bẹ̀rẹ̀ ọ̀rọ̀, ló ní bàbá yẹn ní à, báwo ló ṣe débẹ̀? Oh, I don't like my style, I don't like what." Ó lóun ò like bóun ṣe rí. Ó ní, "And I went to do it. If you got to do it, you got to do it. Nobody is looking at here." Eléri ibú, eléri ibú. Of course, ẹ má ṣì mí gbọ́ o. Kò ṣe pé àná àwọn tó lè sọ fọ̀nẹ́, èmi ò mọ fọ̀nẹ́ sọ. Queen's English òun ni English táwa Nigerians máa ń sọ. Ṣé rí phonetics tá à ń sọ yẹn, peradventure gan máa ń sọ. Àwọn tí ò gbóyìnbó ní bíbá la máa ń fojú yẹn wò. Tẹ bá rí ẹni tó wà ní good office, àwọn tó ń ṣiṣẹ́ níbi gidi, Queen's English is clear and very very understanding. But kẹ́ máa ṣe, èmi ò mọ̀ sọ. Àtijọ́ tí mo ti dé ìlú yẹn, máa ń bú mi ni, àbúrò mi máa ń bú mi ni. Mi mọ̀ sọ. Queen's English lèmi máa ń sọ. Queen's English ló fi ń kọ́ wa ní Nàìjíríà. Queen's English ni mo máa ń sọ. Ló ṣe, "I don't like my body, I don't like my body, so I got to do it. If you got to do it, you got to do it. I don't owe anybody an apology. I don't owe anybody my apology." Ní bàbá yẹn ni, ah ah, bàbá yẹn ni, "Can you turn around for the camera?" Lọ́sọ̀ ẹ̀. Ló turn around for camera. Ní bàbá yẹn tún béèrè lọ́wọ́ ẹ̀. Ó ní, "What do you have to say?" Ẹ máa gbọ́ o. I am going somewhere. Ṣé pé mo máa fẹ́ yẹ kọ́rọ̀ mi yé yín? Remember, I am going somewhere. Gbogbo ẹ̀ ní máa play fún yín o. Mo kàn fẹ́ ṣàlàyé fún yín ni. Bàbá yẹn wá ní, What have you got to say to people looking forward to you?" Àbí fún àwọn tó fẹ́ ṣe? Ó ní nǹkan tóun ní láti sọ ni pé, if you got to do it, you got to do it. It's nobody's concern anyway. Mo tún dákẹ́, choice ẹ̀ ni. Bàbá yẹn wá ní, "What else do you want to say?" Let me tell you people, yansh is life. Ẹ bá mi type nǹkan tó sọ yìí. Ọláìdé wà ló béèrè tó bẹ́ẹ̀.
Wo mi dáadáa. I'm a fearless lioness. Kẹ́pẹ́ gbà, kẹ́pẹ́ anything. Ìwọ ló kéré jù náà tí máa fi chase clout. And look at me, I'm not a cloutina. Read my lips, Ọláìdé Oyèdèjì. I am not a cloutina, but as a blogger, àní tá a bá rí nǹkan àsọ wọn tí ìbí bàbá ńlá bàbá yálà yẹn tó máa ní kí n má sọ̀rọ̀, àfi tí n bá busy. Ànígbà tán bí pé kí ni ó ṣe ṣe yansh yẹn sẹ́, ó ní, "Oh, you don't wanna know, you don't wanna know yansh is life, yansh is life." Ha, mo ná yé mi, ayé mi, ṣáwọn tá à ń wò bá àkọ́ṣe ni, ṣáwọn tá a fi ń wo àwòkọ́ṣe ni, kó sọ pé yansh is life. How can you say yansh is life? How can yansh be life? Eh, Ọláìdé, Ọláìdé Adéníjì, eh, wo bó ṣe rí, yansh is life. You have no confidence in yourself. For you to say yansh is life, you lack confidence. You lack confidence. Yansh is life. Ẹ máa tún gbọ́, kò tẹ́ sọ pé òun ṣe because ikọ̀ òun, proportion kò òun ó pọ̀ ju kíní kan lọ, lòun ṣe lọ lẹ́mọ̀dì. Am I communicating? Ó ní yansh is life. Ìgbà tí bàbá yẹn tún wá sọ yẹn tán, ẹ mọ̀ gan, ẹ mọ̀ nǹkan tó tún wá sọ. Ó ní wọ́n wá ní advice wo ló ní fáwọn tó fẹ́ ṣe. Ẹ máa gbọ́ advice ẹ o, ẹ máa gbọ́ advice ẹ o. Ó ní, "Oh, if you gotta do it, you gotta do it. My advice to people that want to do it, do it. Let me advise you. Oh, you don't know what men like yansh." Aláìdé ò ní jèrè, olóṣì, ó ṣẹnu bí pòyà rẹ̀ mí, ọmọ àlè. Ó ní men like yansh. Which men? Any men that likes yansh, they want to freaking, wọ́n fẹ́ ṣàgẹ́ ni, wọ́n fẹ́ ṣàgẹ́, wọ́n fẹ́ jẹṣẹ́ ni. O ò lè rí responsible man tó máa gbé Ìdí Arere, ìdí àpàtà, ìdí mọ̀ṣẹ̀, ìdí olórí burúkú tó yẹ pé ìgbẹ́ ló kún bẹ́ẹ̀, tó máa gbé kiri títì. Sórí èlúmẹ̀lù kó gbèdì kiri, sórí Bukola Saraki kó gbèdì kiri, só ní ọkú mi Bukola Ọ̀tẹ́dọ́lá kó ní òun gbé yá abẹ́gbọ́n ni. Ó ní men like yansh. Ṣé o mọ àwọn tó like yansh? Àwọn Démọ́lá, àwọn Démọ́lá, àwọn Démọ́lá, àwọn Démọ́lá ni kò lọ máa yídìí olórí burúkú ẹ̀ fún. Àwọn Démọ́lá, ambassador Caro White, àwọn ni kò lọ yídìí yẹn fún. Àwọn Démọ́lá, ṣọmọ pé Démọ́lá sọ pé àwọn ọmọ ìfẹ́ dárúkọ, ṣọmọ pé òun lọ sọ pé orí bákan, orí bákan. Àwọn olórí burúkú, àwọn bí Oyèdèjì ló ń jẹ́ kọkùnrin condemn nǹkan tán nílé. Am I communicating? Àwọn olórí burúkú ẹlẹ́nu wọ́gọ̀wọ́gọ̀, àwọn èèyàn mọ́. Ẹ jẹ́ lọ wá fóònù kí n fi wọ̀nyí. Very ugly idiot. Ó ṣèdí náà, ó ṣọyàn náà, ó yìí ugly ni. Mi ìmọ̀ nǹkan tí mo lè fi ugliness ẹ̀wé láyé mi. Ọlọ́run, ẹ̀rọ ẹ̀ bà mí. Tọ́lọ́run bá máa dáyàn àdàtọ́, tó bá dẹ̀ máa dáyàn náà, gbogbo nǹkan tó bàjẹ́ ní ọ̀run ló máa dá sí lára òun lọ́lá ìjà lédèjì. Am I communicating? Ẹ jẹ́ n tún nojú mi. Abẹ́ ẹ̀gbọ́n mi ni. Ó sọ pé, "I can't deceive you, I can't deceive you. Men like yansh." Ẹ gbà mí, àwọn ọkùnrin wo ló like yansh? Wo bọ̀bọ̀ tó máa ń dé fìlà red yẹn, tó fẹ́ ọmọ governor Ogun State yẹn, kí ló kọ ẹ̀? Mo ti gbàgbọ́ kọ ẹ̀. Ó ìyàwó ẹ̀ ni. Because sórí o lè rí any responsible man, any man tó bá ń sọ fún ẹ pé òun like ìdí, ó fẹ́ do ẹ ni. Let me be honest with you today, ó fẹ́ do yín ni. And many of these idiots tó ń ṣèdí for just because they wanted men. You can work and make money yourself. O lè jẹ́ obìnrin tó yẹ pé ọkùnrin gan máa depend lé. O lè jẹ́ obìnrin tó yẹ pé ọkùnrin gan máa look forward to. Ẹ gbogbo ìgbà kan ló máa sọ pé ẹ wọ́n máa ń ṣe kan náà hunt game tó máa ní kí náà fẹ́ in a man. "I want a man that will look after me." Ṣé ìyá wèrè ni? Àmọ́ ẹ̀pọ́n ní kọkùnrin sọ. Debola of Lagos, Debola Lagos, I give it to him. Look at his beautiful wife. Look at Debola's beautiful wife. Ó sin gbọ́lẹ̀ ni. Ṣe rí kó ṣèdí àbí kó ṣọyàn? Ṣe rí ẹ lè sórí? Ẹ máa gbọ́ o. Ṣe rí kó ṣèdí àbí kó ṣọyàn? Because ẹ jẹ́ kí n sọ kíní kan fún yín, tọkùnrin hate. Ọkùnrin ló máa ń jealous jù láyé yìí. Ọkùnrin ló máa ń jealous jù láyé yìí. Ṣe the more reason everything tọkùnrin ẹgbẹ́ wọn bá wọ ẹ̀jú wọn á jealous. Wọn kàn máa, wọn kì í ṣó ẹ̀sìn yín o, but ọkùnrin máa ń jealous gan. Ṣé ń gbọ́ mi? Ṣé wàá rí nǹkan tọkùnrin hate? Kọkùnrin wá gbé obìnrin Tó lo ìdí, tó gbèdí, ṣe pé distraction ni lọ́tọ̀. Ẹ jẹ́ ká wà sincere fúnra wa. Even obìnrin gan máa wo ìdí yẹn, ká má wá sọ ọkùnrin. Tí bá ti wá dé function, kó wá gbé yín báyìí, kó wá sọ pé ẹ o, ọgbọ́bìnrin kan ìdí, ṣe mọ̀ káwọn èèyàn wá máa wò dín yẹn, ọkùnrin yẹn gan ò ní wà comfortable. Am I communicating? Then to me, tí n bá ti rí àwọn tó lọ ṣe ìdí yẹn àbí tọkàn nídìí olórí búkú bẹ́ẹ̀ yẹn, mo bá wọ̀ pé I see them, I don't want to know. Ẹ má jẹ́ kí n bust there because gbogbo náà kọ́ ló lọ ṣe ìdí yẹn because of a man. Am I communicating now? Wọ́n wá bí ó ní, oh, ó ní ṣe fẹ́ gbọ́, ó ní men like yansh. Orí mi ti dàrú ìjọ yẹn, mo ti fẹ́ fún jẹ. Mo ní men like yansh. So are you saying pé táwọn ọmọ kéékèèké kan bá gbọ́ eléyìí sìn, ṣó mọ̀ pé ìbànújẹ́ ló jẹ́ fún wọn láti tì wọ́n lọ ṣe ìdí, láti believe pé káwọn tó lè rọ́kùnrin tó máa náwó fáwọn, wọ́n gbọ́dọ̀ lọ ṣe ìdí? And you call yourself an actress and you call yourself a celebrity figure ta gbọ́dọ̀ wo àwòkọ́ṣe ẹ̀. Tó bá tẹ̀ jẹ́ pé ó wà nínú ẹ̀, ṣó jẹ́ kó sọ síta lórí public domain, kó sọ pé men like yansh? Anyway, ẹ jẹ́ ká fìyẹn lẹ̀. Gbà tí bàbá yẹn wá sọ tán, bàbá yẹn wá ní kí ni reason tó fi sọ bẹ́ẹ̀. Ẹ máa gbọ́ o. Ó ní ah, ó ní kóhun tó ṣèdí, òun ò kí ń rí ọkùnrin. Gbogbo ẹ̀ ní máa lọ play fún yín o, because mo kì í sọ̀rọ̀ without evidence. Ó ní àkòsí AC. Èèyàn kan ní switch off, switch on AC. Ah, lẹ́sì ní UK window ló jẹ́ kí n ṣí, but eṣin máa wọlé. Mi ò dẹ̀ like eṣinṣin. Àdẹ̀ ní net, à ní net nílùú òyìnbó. Ẹ̀ à kí n fi net sí window. Yeah, ọ̀rọ̀ lọ́rọ̀ kúkú nípa mi. Ó dàbí bẹ̀rẹ̀ tí sọnù tí mo dé yìí. Ẹ jẹ́ kí n sún sókè, ẹ jẹ́ kí n sún sókè. Òun ni, ẹ má bínú lórí ọ̀rọ̀ lọ́rọ̀ ni máa egungun mi máa ń le sí. Ẹ má bínú. Ìgbà tán wá bá sọ̀rọ̀ tán, wọ́n tún wá béèrè lọ́wọ́ ẹ̀ pé, wọ́n ní so kí ló advice tó fẹ́ fún àwọn èèyàn kan ṣèdí yẹn? Ó ní kóun sọ tòótọ́ fún bọ̀bọ̀ yẹn o. Ó ní kóun tó ṣèdí, ó ní no, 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 òun ò rí yàn kankan. Ó ní but gbà tóun ṣèdí sìn, ó ní òun ò kọ́ ṣàbẹ̀ pé nǹkan tí mo dẹ̀ sọ kọ́kọ́ sọ ni, ó ní tóun bá kọjá báyìí, wọ́n máa ń wẹ̀yìn wò dí òun ni. Ó ní wọ́n máa ń wẹ̀yìn wò dí òun ni. Ah, mo dẹ̀ wo, mo wo statement tó sọ yẹn báyìí. I was disgusted as a woman, as a lady. I was disgusted. Ipe why, how could you say that? Is that an answer? Is that an answer? Anyway, ìyẹn wá lọ bẹ́ẹ̀. Ẹ jẹ́ n lọ mú fóònù, ẹ jẹ́ n lọ wá fóònù, mo ń bọ̀, because mo gbọ́dọ̀ fi gbogbo ẹ̀wọ̀n yín lẹ́yọ kọ̀ọ̀kan. Mo gbọ́dọ̀ fi gbogbo ẹ̀wọ̀n yín. There is AC in UK, I know, but is the mobile AC. Yeah, there is AC. I'm not saying there is no AC. There is AC, but there is a mobile one. And you don't expect me to put an AC in my kitchen. I'm in the kitchen. Ṣé nǹkan tí mo sọ yé yín? Kitchen ni mo ti ń ṣe show yìí. Kí n remove cap. Mummy mi, violence ni cap yìí. Ẹ filẹ̀ bẹ́ẹ̀, ẹ má worry, mo máa wà okay. Ẹ má lọ o. Ẹ má lọ o. Let me go and get a phone to come and play it for you so that ẹ máa rí pé kò ṣe pé mo wá sọ̀rọ̀ àbí mo kàn mọ́mọ́ wá attack ẹ̀. Ṣé nǹkan tí mo sọ yìí? Then nǹkan tó wá fa show mi láàárọ̀ ẹ̀, máa wá gbé síta fún yín. Shoot, nǹkan tó ṣe láàárọ̀ ẹ̀ tí mo rí òun wá. Then mo fẹ́ sọ ti Nkechi Blessing yẹn náà, aṣọ tó wọ̀ lọ, aṣọ tó wọ̀ lọ sọ́dọ̀ Nkechi, mo bọ́ àfihàn yín. Ẹ má lọ o, ẹ má lọ o, please hold on. I'll come and play you, ṣẹgbọ́, please, ẹ má bínú o. Yeah, I'm gonna show you this video.
How everybody will be looking at me. Kò sí anybody that is now going to run up and down. Kẹ́kọ̀ọ́ tí ẹ gbárùkù tí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí.
Ẹ má gbọ́ o.
Nobody. And I've been trying my possible best to make sure that I make you people laugh. I crack you people up.
Àwọn wo ló ń pa lẹ́rìn?
You know, everybody will be looking at me. There is nothing anybody can do about it. You know? There is nothing anybody can do. It's not like even there is nothing anybody can do about it. It's like there is nothing anybody will do about it. You have to flush.
Ẹ máa gbọ́ o, màá ṣàlàyé fún yín.
I know this topic, some people just say she's catching cruise. I'm not, I'm single. I'm single to stupor.
Ṣe gbọ́?
I'm not joking.
Ṣe gbọ́ nǹkan tó sọ? She said, let me ẹ jẹ́ sáré explain. Ó sọ pé òun ní ìdọ̀kọ, ipò òun wà lonely, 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 lonely at the top. Ó lóun wà lonely, pé òun ní ìdọ̀kọ. Ó ní, "I'm single." Ṣe rántí pé wèrè yìí ló sọ pé men like yansh? Ṣe rí pé this is where I'm coming from now? Mo ti sọ fún yín pé gbogbo men like yansh yẹn, wọ́n fẹ́ jẹṣẹ́ ẹ̀ ni, wọ́n máa dú ẹ̀, wọ́n máa gbé ẹ̀ jùlẹ̀ ni. Lọ́wọ́ gbogbo ọkùnrin tó gbéyàwó sílé, ó lè rọ́kùnrin tó máa dédé gbé obìnrin tó nídìí. Bí yá obìnrin yẹn bí ó ti nídìí yẹn kó tó fẹ́ àbí pé kínní. Am I communicating? Ẹ̀wẹ̀n tó sọ nínú fídíò tí mo kọ́kọ́ ṣó yẹn tó sọ pé men like yansh. Mo rò bí mo ṣe sọ pé men like yansh yẹn, ó jẹ́ kó tí lẹ́yìn tó máa gbé sílé nìyà, wọ́n máa kọ̀ dùn ẹ̀, wọ́n á gbé ògbó ẹ̀ bóná. Àní ẹni tó bá ṣèdí tí ò ní common sense, òbó wọn ló máa ń jìyà. Ẹ jẹ́ ká máa gbọ́ lọ. So nǹkan tó ń tọ́ láti sọ nìyẹn o, ẹ máa gbọ́ o.
Seriously. This is the first time in my whole life that I'm gonna be this single for this long. I'm single. Please, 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 don't get me wrong.
Ṣé ti rí? Ẹ jọ, àwọn onílàkàyè tó ń bá mi fẹ̀mí dọ́gba ni mo fẹ́ lórí platform yìí o. Ṣe gbọ́ statement kan tó sọ? Ó ní this is going to be the long time I'll be single in my life. So ṣe ti rí táwọn obìnrin kan bá ń dálé mọ́sú, tó bá ń change ọkùnrin bẹ́ẹ̀ tó ń change aṣọ, tí gbogbo èèyàn máa sọ pé, "Oh, women supporting women." Ṣe ti rí nǹkan tó sọ ń sìn? Ó ní this is the time tó máa wà single for a long time. So ó mì pé tó bá ṣe ń kúrò nílé ọkọ kan ló ṣe máa ń bọ́ sí mi. Kò tiẹ̀ kí n wò pé kí ló fa nǹkan tó fa tó jẹ́ kóhun àtọkọ yẹn jà. Kò ní make amendment, kò ní solve problem issues yẹn tó yẹ pọ̀jù ẹ̀ ní issue tiwa. Àbẹ́ ẹ̀gbọ́n kan tó sọ ń sìn, ó sọ pé that time yìí lóun máa wà single for a long time. Meanwhile, ẹjọ́ ìgbà olóyìn sọ pé ó fọkọ ẹ̀ sílẹ̀? Wọ́n ló fọkọ ẹ̀ sílẹ̀ ní last year. So in the space of last year, o ò lè gbóbò dúró, o ò lè gbóbò dúró. Olóbò jíjì bí òbò ẹ̀ jíjì bí kànga. So o ò lè gbédìí dúró. And why can't you go back to your baby father? Abẹ́ ẹ̀gbọ́n ni, lonely, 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 lonely at the top. Ó ní this is the longest time tóun máa wà lonely, tóun ò tí ì ní marry. So ó mì pé tó bá ṣe ń fọkùnrin kọ́lẹ̀ ló ṣe máa lọ́ ń bá mi. Nǹkan tẹ́ ṣe máa ń rí disappointment nìyẹn. Because if you can't sit down to look at what happened, where did I go wrong? Kí ló fa ìtúká? Mo ti fọkọ̀ kíní, mo ó lulẹ̀. Mo fẹ́ kejì, ó lulẹ̀. Have you ever sit down to think about what is the cause? Am I the problem? But you never thought about that. Just because o fẹ́ dóko kó tó bá dódódó tó máa sọ ẹ́, wàá sáré lọ jump síbòmí, o tún ti ń fira, o tún ti ń tajà ń sìn. Wọ́n á tún wá bẹ́ẹ̀ just because they want to wọ́n fẹ́ wo nǹkan tó wà ní ìdí burúkú ẹ̀ yẹn. Ẹ máa gbọ́ lọ.
It's not as if people are not asking me out though. Ah, I just, my, what? Okay. I just said this time around, I'm going to pick right. Ah, at least ẹ jẹ́ àmọ́ nǹkan tá à ń jìyà lé lórí. You know what I'm saying? It's just that this time around, yeah, you have to be richer than I am, and I'm doing quite okay for
Ṣé ń gbọ́? Ṣé ń gbọ́? Ṣé ń gbọ́? Oh Jesus Christ! Ah, oh, Bíbélì sọ pé inú mi bàjẹ́ fún ọmọ Ádámọ̀. Ẹ gbọ́ nǹkan tó sọ. Ó ní this time around, ọkọ tó ń wá yẹn o, ó ní he has to be rich, though I'm doing well for myself. Are these people a good example? Even if the guy is not rich, ṣe ti rí reason tó fi lé ọkọ jáde? Even if this guy is not rich, ṣó o mọ̀ bí yá ó ní prospect? Ọláìdé olóṣì, ó rí bonnet ẹ, oní bonnet sọnù ẹ. O mọ̀ bí ó ní prospect. Bọ̀bọ̀ lè má rich, ṣùgbọ́n kó ní prospect, kó gbé ẹ débi gíga, kó sọ èdè èèyàn láyé. Ibi tẹ́tí máa ń get it wrong nìyẹn. Yìí tẹ́ bá ṣe ìdí olórí burúkú yìí, you always get it twisted. You believe when you have that stupid nonsensical yansh, you believe you've got everything in the world. Even if a guy is not rich, which I keep on singing to every lady's ears all the time, even tí ọkùnrin ò bá lówó, tó bá ní prospect, go for him. Look at what this non-entity is saying now. Only he has to be rich. Even if he's not rich, but tó jẹ́ pé ó ti rí pé léyìí ó ní nǹkan nínú IQ ẹ̀. Ẹ jẹ́ ká máa gbọ́ lọ. I'm so disappointment pẹ̀lú àwọn gender mi.
You have to be richer than I am. Yeah.
And you have to be able to put all these romantic things, all these romantic. Yeah, I watch a lot of romantic movies a lot. So you have to do all these romantic things, like.
Ṣé ń gbọ́? Ṣé ń gbọ́ spec ẹ̀? Ẹ̀yin obìnrin, ẹ jẹ́ ká kóra wa jọ. Tí wèrè kọ́ bá tún wá sórí social media tó sọ pọ́kùnrin kan jí tòun, ẹ jẹ́ ká máa wádìí ọ̀rọ̀ dáadáa. Ṣé gbọ́ nǹkan tó ń sọ sìn? Ó ní the guy has to be romantic. Ó ní torí òun máa ń wo romantic film. Ipe so òun fẹ́ put gbogbo into practice. And you call this a mother? And you call this a celebrity figure that we have to emulate her character? Eh? Ó mẹ́pọ̀ ọkùnrin, àwọn ọkùnrin wo, ọkùnrin tó tálíkà jù láyé gan, ó ní spec. Kò ní sọ pé torí òun fẹ́ dóbò ipò nǹkan máa mú just any idiotical spec. Look at what you are saying. Ó ń polówó ara ẹ. Báwo lo tún ṣe ní gbé ọjà òkùnkùn, Ọláìdé? Báwo ni ò tún ṣe ní gbé ọjà òkùnkùn? Ẹ máa wo lọ o, ẹ máa wo lọ o.
Baby, where you like get dressed and picking you up for 5 minutes. We're going to some nice restaurants and all. So don't worry, don't worry. You're gonna get the wife, you're gonna get the side chick, 'cause what do you think? So if I could market other people's business, at least me, single-handedly, I took one brand.
Ẹ wo bí ṣe ń wo pẹ̀lú nonsensical side eye, bombastical side eye.
The time I ti gbàṣẹ yẹn dé is about, is it 40 something thousand followers? Ah, hello. Ah, so please, I'm marketing myself. But please, listen, terms and conditions apply, yeah. I could conveniently afford economy ticket for like five people. So, which means I could have afforded a first class ticket for myself. So if you want to come into my life, you should be able to afford. I said you have to be doing better than I am, and I'm doing.
Àwọn olóṣì ọmọ àlè àtòkò wa balẹ̀ jẹ́. If not for social media àti skit, ta ló máa mọ ẹ̀yin ọmọ àtẹ̀rọ̀fọwọ́lé yìí?
We're going to do so many nice things. We're going to go to nice places. I love nice adventures, Chop Life King and all, 'cause what else is there, you know? So
Nǹkan tí mo fẹ́ fi wọ̀nyí nìyẹn. Ẹ jẹ́ kí n wá sọ̀rọ̀ sí i, mò ń bọ̀. Mo fẹ́ fi kan náà wọ̀nyí, but I don't know. Ẹ jẹ́ n lọ wá yẹn náà. Ẹ jẹ́ kí n turn round. Ẹ̀yin Instagram, ẹ má bínú o. Ẹ̀yin Instagram, ẹ má bínú. Ṣé gbọ́ nǹkan tó sọ? Ṣé gbogbo yín gbọ́ nǹkan tó sọ? Ó ní òun fẹ́ ọkùnrin tó máa tọ́jú òun. Of course, she can't be lonely for the rest of her life. Àwọn obìnrin kan wà tán bá ti fi ọkọ sílẹ̀, wọ́n prefer káwọn dúró, káwọn kàn ṣe ìyá àwọn ọmọ àwọn. Ṣé nǹkan tí mo sọ yìí? Àwọn kan dẹ̀ wà, they still want to be with a man. I'm not disputing that. Am I communicating? But can you hear what she speaks, what she just spit out of her mouth? Ó sọ pé òun yìí ń wá ọkùnrin lẹ́yìn ọmọ márùn-ún. Olórí burúkú, ó jókòó kó tọ́jú àwọn ọmọ ẹ̀ kọ́yàn kan yanjú. Gbogbo àwọn ọmọ wa máa yàn wọ́n á yanjú lórúkọ Jésù. Àbí kan tí mo sọ yé yín? So her priority is looking for a man. Her priority is coming online to advertise herself. Am I, ṣé mo ti wà ní another world ni? Ẹ jọ̀ọ́, ẹ pè mí padà. Her priority, ẹni tó ní ọmọ kan gan, priority ẹ̀, mo mọ̀ pé kò ṣe gbogbo obìnrin labiyamọ, and it's not every mother is a mother. Many mothers are murderers. Am I communicating? One of the mothers that are murderers are this lady. Am I communicating? It's not all mothers that are mothers. Most of these mothers.